Òní ní Ọjọ́bọ̀, ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni idà ẹ̀mí. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 12. Nítorí ọ̀rọ̀ Ọlọ́run yè, ó sì ní agbára, ó sì mú ju idàkídà olójú méjì lọ, ó sì ń gúnni àní títí dé pínpín ọkàn àti ẹ̀mí níyà, àti oríkèé àti ọ̀rá inú egungun. Òun sì ni olùmọ̀ èrò inú àti ète ọkàn. Hébérù orí 4 ẹsẹ̀ 12. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Mátíù orí 4, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 11. Nígbà náà ni a darí Jésù sí ijù láti ọwọ́ Ẹ̀mí láti dán an wò lọ́wọ́ èṣù. Nígbà tí ó sì ti gbààwẹ̀ ní 40 ọ̀sán àti 40 òru, lẹ́yìn náà ni ebi ń pa á. Nígbà tí olùdánwò dé ọ̀dọ̀ rẹ̀, ó ní, bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, pàṣẹ kí òkúta wọ̀nyí di àkàrà. Ṣùgbọ́n ó dáhùn wípé, a ti kọ̀wé rẹ̀ pé ènìyàn kì yóò wà láàyè nípa àkàrà nìkan, bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tí ó ti ẹnu Ọlọ́run jáde wá. Nígbà náà ni èṣù gbé e lọ sókè sí ìlú mímọ́ nì, ó gbé e lé ṣóńṣó tẹ́ḿpìlì, ó sì wí fún un pé, bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, bẹ́ sílẹ̀ fún ara rẹ. A sá ti kọ̀wé rẹ̀ pé yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ, lí ọwọ́ wọn ni wọn ó sì gbé ọ sókè, kí ìwọ kí ó má bàa fi ẹsẹ̀ rẹ gún òkúta. Jésù sì wí fún un pé, a tún kọ ọ́ pé ìwọ kò gbọdọ̀ dán Olúwa Ọlọ́run rẹ wò. Èṣù gbé e lọ sí orí òkè gíga gíga ẹ̀wẹ̀, ó sì fi gbogbo ilẹ̀ ọba ayé àti gbogbo ògo wọn hàn án. Ó sì wí fún un pé, gbogbo nǹkan wọ̀nyí ni èmi ó fi fún ọ bí ìwọ bá wólẹ̀ tí o sì foríbalẹ̀ fún mi. Nígbà náà ni Jésù wí fún un pé, padà kúrò lẹ́yìn mi, Sátánì, nítorí a kọ̀wé rẹ̀ pé Olúwa Ọlọ́run rẹ ni kí ìwọ kí ó foríbalẹ̀ fún, òun nìkan ṣoṣo ni kí ìwọ kí ó máa sìn. Ẹsẹ̀ 11, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nígbà náà ni èṣù fi í sílẹ̀ lọ, sì kíyèsí, àwọn áńgẹ́lì tọ̀ ọ́ wá, wọ́n sì ń ṣe ìránṣẹ́ fún un. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Lónìí, màá parí ìdánilẹ́kọ̀ọ́ mi lórí gbogbo ìhámọ́ra Ọlọ́run nípa wíwo èyí tó kẹ́yìn nínú wọn. Idà ẹ̀mí nìkan ni ohun èlò ìjà tí a fi ń dojúkọni tí a dárúkọ nínú ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 10 sí 17. Ó jẹ́ ohun èlò pàtàkì dájúdájú tí gbogbo ọmọ ogun Kristi gbọdọ̀ ní. Idà ẹ̀mí ni ọ̀rọ̀ Ọlọ́run. Nínú ẹ̀mí, a kì í fi ohun ìjà ti ara jagun bí kò ṣe ọ̀rọ̀. Ohun èlò tó múnádóko jùlọ láti lò nínú ogun ti ẹ̀mí ni ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ idà tí ó lágbára ní ẹnu onígbàgbọ́. Pẹ̀lú rẹ̀, ó lè ṣẹ́gun ogunkógun nínú ẹ̀mí. Ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 12 ṣe àpèjúwe idà yìí gẹ́gẹ́ bí èyí tí ó yè, tí ó lágbára, tí ó mú ju idàkídà olójú méjì lọ. Ohun èlò ìjà yìí wà fún ọ fún ogun ẹ̀mí. Nígbà tí o bá mọ bí a ti ń lo ohun èlò yìí, kò sí ohun tó lè kojú rẹ tí o kò ní lè ṣẹ́. Ìdí nìyí tí o fi ní láti mọ ọ̀rọ̀ Ọlọ́run fún ara rẹ kí o sì kọ ọ́ sí orí. Èyíkéyìí Kìrìsìtẹ́nì tí kì í ka ọ̀rọ̀ Ọlọ́run yóò jẹ́ aláìlágbára nínú àwọn nǹkan ti ẹ̀mí. Nígbà tí èṣù bá gbìyànjú láti kọlu ìlera rẹ, ìwọ yóò kó o lójú pẹ̀lú ìwé Pétérù kínní orí 2 ẹsẹ̀ 24 tó wí pé nípa ìnà Kristi a ti mú ọ lára dá. Nígbà tí èṣù bá gbìyànjú láti kọlu ètò ìṣúná rẹ, sọ fún un pé Olúwa yóò pèsè ní kíkún fún gbogbo àìní rẹ gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀ nínú ògo bí a ti kọ nínú ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 19. Tí ó bá gbìyànjú láti wá lòdì sí àwọn ọmọ rẹ, sọ fún un pé àwọn ọmọ ni ìní Olúwa, nítorí náà kí ó gbé ọwọ́ rẹ̀ kúrò lára ohun ìní Ọlọ́run gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé orin Dáfídì orí 47 ẹsẹ̀ 3. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ọ̀gá fún èyíkéyìí ọ̀rọ̀ mìíràn.
Nítorí náà, nígbà tí o bá ń lò ó fún èyíkéyìí ìṣẹ̀lẹ̀, èṣù kò ní ọ̀nà mìíràn àfi kó gbà fún un. Tí o bá lo ọ̀rọ̀ rẹ fún èṣù nínú ogun ẹ̀mí, ó lè má kọbi ara sí ohunkóhun tí o ní láti sọ, ṣùgbọ́n kò lè kọ etí ikún sí ọ̀rọ̀ Ọlọ́run. Ìwé orin Dáfídì orí 38 ẹsẹ̀ 2 sọ pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Mọ ọ̀rọ̀ Ọlọ́run kí o sì kọ ọ́ sórí, torí nígbà tí o bá ń kojú ìpèníjà, ìwọ yóò rí ohun èlò ìjà láti lò fi ṣẹ́gun èṣù. Má jìyà lọ́wọ́ èṣù nígbà tí o tilẹ̀ ti ní idà ẹ̀mí lọ́wọ́, ohun èlò ìjà tó dájú láti ṣẹ́gun rẹ̀ nígbà gbogbo ni. Kókó inú ẹ̀kọ́ yìí: Bíbélì rẹ ní agbára ju ohunkóhun tí o lè ronú rẹ̀ lọ. Idà ẹ̀mí ni, nítorí náà máa gbé e yẹ̀wò ní gbogbo ìgbà. Máa kà á, máa kọ́ ọ̀rọ̀ náà sórí kí o lè fi ṣẹ́gun ọ̀tá. Má jìyà lọ́wọ́ ọ̀tá nígbà tí Ọlọ́run ti fún ọ ní ohun èlò ìjà. Ọlọ́run yóò jà fún ọ bí o ti ń lo ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù. Àmín. Orin ọ̀rọ̀ ògbólógbòó.
Ògbólógbòó ọ̀rọ̀ ìgbàanì fún rìn wá láyé. Látọ̀dọ̀ Ọlọ́run wá. Fọkàn Ọlọ́run hàn, jẹ́ kọ́rọ̀ àtijọ́ nípa ọ̀rọ̀ ìyè. Ọ̀rọ̀ rẹ ní fìtílà sí ẹsẹ̀ mi fún wa ní. Àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Ayé tí a wà yìí, ọ̀rọ̀ àtijọ́ mú wa dé. Ọ̀rọ̀ ìgbàanì ọ̀rọ̀ títàn mo gbà gbọ́. Àtijọ́ ó yí wá padà. Àṣì ọkàn wa payá torí pé àgbà jẹ́ kọ́rọ̀ àtijọ́ nípa. Ọ̀rọ̀ mímọ́ tí gbàgbọ́ wá tá a fi lé wa lọ́wọ́ pàṣẹ. Jésù lẹ́bọ̀ àyè náà tí sọ̀rọ̀ títọ́ Kristi. Mímọ́ gbogbo má ṣe yẹ àlà ilẹ̀ ìgbàanì fún rìn wá. Tí àwọn bàbá ńlá wa fọkàn nínú ìgbàgbọ́ Ọlọ́run hàn, jẹ́ kọ́rọ̀ àtijọ́ nípa. Ọ̀rọ̀ òtítọ́ ni ọ̀rọ̀ òtítọ́ àtijọ́ ọ̀rọ̀ náà ń ṣiṣẹ́ ó yí wá padà. Bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ náà jíjí sí ní ọ̀rọ̀ náà wá páyà jẹ́ kọ́rọ̀ àtijọ́ nípa. Ọ̀rọ̀ òtítọ́.
Tí ó bá jẹ́ ìfẹ́ rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 50 títí dé orí 55. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á lónìí ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí: Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.